Àwọn mùsùlùmí wọ́n mà ti ń bínú, wọ́n sì ti ń faraya lórí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ tuntun tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ gorí ìtẹ́, Kábíyèsí Ọba Akeem Abímbọ́lá Owóadé, tó sì jẹ́ pé níṣe ni wọ́n ń sọ pé kán tètè gbé igi dínà òfin tí wọ́n ṣe náà lórí orò tí wọ́n gbé jáde ní ìlú Ọ̀yọ́ nítorí Aláàfin tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ gorí ìtẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé ìfẹ́ tó àwọn mùsùlùmí dùn wọ́n lásìkò ààwẹ̀ Ramadan tó ń lọ lọ́wọ́ yìí ìní òfin tí wọ́n gbé jáde ní ìlú Ọ̀yọ́ Aláàfin Òjó pa ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà náà. Ǹjẹ́ òfin wo ni wọ́n gbé jáde ní ìlú Ọ̀yọ́ báyìí tó ń bí àwọn mùsùlùmí nínú? Ó mà ní bí wọ́n ṣe kéde ní ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá yìí wípé orò yóò bẹ̀rẹ̀ lórí bí Ọba Akeem Abímbọ́lá Owóadé yóò ṣe wọ̀ pẹ̀bí, tí wọ́n sì ní láti aago 6, ìyún aago 6 ìrọ̀lẹ́ títí di ìyẹn aago 8 alẹ́ títí di aago 6 ìdájí ìní ẹnikẹ́ni kò fi ní lè jáde ní ìlú Ọ̀yọ́ nítorí orò tí wọ́n ń ṣe. Ṣá o, nígbà tí wọ́n tún rò ní olórí àwọn òṣìṣẹ́ kábíyèsí Olóyè Rotimi Ọ̀ṣuntọ́lá ló tún fi àtẹ̀jáde síta pé nítorí ààwẹ̀ Ramadan àwọn mùsùlùmí tó ń lọ lọ́wọ́, èyí tí yóò jẹ́ kí wọ́n máa kírun àṣàmú di ìkọjá aago 8 alẹ́ tí wọ́n yóò sì tún tètè máa jí sàárì, wọ́n ní àwọn yóò tún sún ìjáde náà kúrò ní aago 6 àárọ̀ síwájú sí i, àti wípé àwọn yóò tún jẹ́ kí ìjáde ìyẹn ìwọlé ní alẹ́ kó kúrò láago 6 ìrọ̀lẹ́ sí aago 8 sí aago 10 alẹ́. Ṣá o, pẹ̀lú gbogbo eléyìí níṣe ni àwọn mùsùlùmí sì yarí, wọ́n ní kò sí nǹkan tó jọ ò, nítorí pé kò sí ẹ̀sìn kan tó gbọ́dọ̀ léèyàn ò gbọ́dọ̀ jáde nínú òfin Nàìjíríà. Wọ́n ní ó ṣe jẹ́ ẹ̀sìn ìbílẹ̀ nìkan ló máa ń sọ pé èèyàn ò gbọ́dọ̀ jáde tí ẹ̀sìn míì kì í sọrú ẹ̀. Àwọn mùsùlùmí ní àsìkò àwẹ̀ yìí jẹ́ àsìkò tó lọ́lá fún àwọn táwọn kì í fi ṣeré. Wọ́n ní kálásìkò oṣù míì ní kò kú sí ní tó kà wọ́n, àwọn yóò gbọ́, ṣùgbọ́n lásìkò àwẹ̀ Ramadan kò sí ẹni tó lè bá àwọn sọ ìpè káwọn má ṣe iṣẹ́ ládàá wọn. Wọ́n ní nígbà tí wọ́n bá ní káwọn má jáde láti aago 10 títí di aago 4:30 ìdájí báyìí, wọ́n láwọn tó wá fẹ́ jí kírun ní mọ́ṣáláṣí láago 3 òru ńkọ́. Wọ́n ní gbogbo eléyìí kì í ṣe nǹkan tí ó bójúmu, àti pé àwọn kọ ìkéde àti ìséde tí wọ́n fẹ́ ṣe nítorí pé Aláàfin Ọ̀yọ́ ó ti wọnú ìpẹ̀bí náà. Ṣá o, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ wọ́n ti ń fún wọn lésì o wípé tí àwọn mùsùlùmí náà pọ̀ jù, wọ́n ní sáwọn nìkan ni, kí ló dé táwọn Kìrìsìtẹ́nì tí wọn ò kúkú sọ̀rọ̀, tí wọ́n sì ní aago 10 alẹ́ sí aago 4:30 ìdájí ó tó, àti pé ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó lọ ṣe ní tó bá wù ú, nítorí pé ẹ̀sìn ìbílẹ̀ ló ní ìlú Ọ̀yọ́ àti gbogbo ilẹ̀ Yorùbá. Ṣá o, Aláàfin Ọ̀yọ́ láti ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá ló ti wọnú pẹ̀bí o. Bẹ́ẹ̀ ló kọ́kọ́ sùn sí ilé bàbá Ìyàjì níbi tí wọ́n ti kọ́kọ́ ṣe orò kan fún un. Bẹ́ẹ̀ ló tún kọjá sí ọ̀nà Ṣokùn, lẹ́yìn ẹ̀ ló tún lọ sí ní ó tún lọ sí Ìlémọ̀lẹ̀ kó tó wá gba Bàrà lọ níbi tí yóò ti gba ibẹ̀ lọ sí Kòso pẹ̀lú àwọn àwòrò ṣàṣà tí yóò ṣòro fún un.